إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه وجميع من والاه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا محمدا عبده ورسوله، شهادة تنجيني وإياكم من فتنة الدنيا، شهادة بها أعيش وتتيب دنياي، شهادة بها أموت يوم أموت، شهادة بها أدخل القبر وبها أقابل منكر ونكير، شهادة بها أبعث يوم المعشر وأنا أمام رب العالمين، شهادة بها أحاسب يوم أحاسب، شهادة بها أمشي على الصراط كالبرق الساطع، شهادة بها أدخل الجنة مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. اللهم كن لي مؤيدا وناصرا، وكن بي رؤوفا رحيما يا خير المسؤولين. إليك أشكو ضعف قوتي وقلة حلتي يا أرحم الراحمين، بقدرتك علي فلا تكلني إلى نفسي طرفة عين ولا أقل من ذلك يا حي يا قيوم برحمتك أستغيث. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run wa bẹ́ẹ̀ ni a fi títóbi rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run má dààmú wa, Ọlọ́run má yẹ̀yẹ́ wa, Ọlọ́run má tẹ́ wa, Ọlọ́run má jẹ́ àríkọ̀ àtánná. Àwa bẹ́ẹ̀, ayé tá a wáyé ayé ńlá ni Sunna TV Yorùbá. Àdúrà mi láàárọ̀ yìí ń bẹ̀rẹ̀ rẹ̀ lórí gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV, láwọn tó ṣe pé ní gbogbo ìgbà tá a bá débí, àwọn náà la máa ń bá, àwọn ni wọ́n ń gbà wá lálejò. Kẹ́ ẹ máa rí wa nílé bẹ́ẹ̀ ṣe ń rí wa ní iṣẹ́ ọwọ́ wọn ni. Àpadà sí burúkú Ọlọ́run oníjọ́ tọ́ sí yín o, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó àwọn ọ̀dádá tọ́lọ́run bá ní kí wọ́n dá Sunna TV sílẹ̀, àwọn bàbá wa Alhaj Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, àwọn bàbá wa Alhaj Musa Saifuddin Àríkọ́ṣe, àti gbogbo àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe látòkè délẹ̀, dáadáa yín Ọlọ́run jẹ́ máa pọ̀ fikún. Gbogbo nǹkan tọ́lọ́run ọba ti wá ṣe fún yín, Ọlọ́run dákun jẹ́ kí àlùbáríkà kó mú un dáadáa, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfáà wa àgbà ní Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run o, ẹni àlùbáríkà ní, Ọlọ́run jẹ́ kí àlùbáríkà nìkan máa pọ̀ ní gbogbo ìgbà. Ẹni yìí ní Ọlọ́run ní jẹ́ kẹ́ kàn bùkù. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, bí wọ́n bá kírun bùṣe, wọ́n máa ń ṣàdúrà kan. Ẹ máa gbọ́, Ọlọ́run kó paná adẹ́bọ, kó rẹ bídíà èṣù sílẹ̀, Ọlọ́run kó gbé súnà Ànábì Muhammad ga. Àdúrà yìí ti wá gbà, torí àpẹẹrẹ pé àdúrà gbà náà ni Sunna TV Yorùbá, àyè tó ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì nìkan náà la máa ń gbọ́ ńbẹ̀. Àdúrà yìí ti gbà, gbogbo wa ní ká máa wá bẹ lọ́hun, kọ́lọ́hun má ṣe wá lẹ́ni tí ó tako àdúrà. Àdúrà ti gbà o, Ọlọ́run o jẹ́ kó tún gbà jù báyìí lọ. Ọlá ti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó ká tẹ̀lé súnà Ànábì wa Muhammad, òun náà làlàáfíà ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn àfáà nínú ọ̀rọ̀ wọn, wọ́n máa ní dàwà ul-umma fi ittiba'i nabiyyi hazihi al-umma. Àlàáfíà ìjọ tá a wà yìí, àlàáfíà gbogbo àwa tá a jọ mọ lẹ́yìn Ànábì wa Muhammad, òun náà ni pé ká tẹ̀lé Ànábì tọ́lọ́run bá rán sí wa, ká tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká tẹ̀lé gbogbo ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìmá tẹ̀lé súnà, ibẹ̀ náà lórí ire wà. Ìmá tẹ̀lé súnà, ibẹ̀ náà ni àlàáfíà wà fún gbogbo wa. Kọ́lọ́hun já sóríire, kọ́lọ́hun jẹ́ kí àlàáfíà kó tó ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Naam, tó ká tẹ̀lé súnà Ànábì wa Muhammad, ibẹ̀ láti róríire o, ibẹ̀ náà láti di ẹni àlìjánà. Torí gbogbo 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 gbígbélé ayé wa, ìhun tẹ́nìkọ̀ọ̀kan wa tá ń fi lé ayé wa tá a wà yí tá a fi ń wá, òun ni ká rójú rí Ọlọ́run, òun ni ká wọ àlìjánà. Ọlọ́run dákun má ṣàìṣẹ́ nìkọ̀ọ̀kan wa ní ọmọ àlìjánà. Oh jama, ad-dunya sa'a faj'aluha ta'a. Ilé ayé tá a wà yìí, àsìkò ni ó, ìgbà ni ó, ṣùgbọ́n bí èèyàn bá jẹ́ ọmọ rẹ̀ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, yóò wá fi àsìkò ilé ayé rẹ̀ yóò fi tẹ̀lé tọ́lọ́hun, yóò fi tẹ̀lé tànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Jama, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lẹ́ni, ọ̀kan nínú àwọn àìsàn tí ń ja ìlú ni, ọ̀kan nínú àwọn àìsàn tó ṣe pé kò síbi tí ò dé láyé, ọ̀kan nínú àwọn ìbàjẹ́ tó gbayé gan-an tó ṣe pé kódà a fẹ́ lè sọ pé kò sẹ́nìkan tí bàjẹ́ ẹni ò sí lọ́dọ̀ rẹ̀ lásìkò tá a wà yìí. Kọ́lọ́hun kó yọ ẹnìkọ̀ọ̀kan wa ní, kọ́lọ́hun ọba kó kó wa yọ. Jama, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lẹ́ni, òun ni ọ̀rọ̀ nípa rìbá. Rìbá, owó èlé, owó ìjẹkújẹ. Kí ni ohun tí ń jẹ́ rìbá? Kí l'Al-Qur'ani sọ fún wa nípa rẹ̀? Ìkìlọ̀ wo l'Ànábì ṣe fún wa nípa rẹ̀? Àti pé bí a bá wá rẹ́ nìkan tó dúnrí mọ́ iṣẹ́ rìbá ṣíṣe, kàbí ń gba rìbá, kàbá àtẹ rẹ́ nìkan tó ṣe pé rìbá lòwò tiẹ̀, irú ìyàwó lẹ́ni ni ó jẹ láyé, irú ìyàwó ni ó jẹ tó bá dijọ́ àgbéǹde alkiyama. Gbogbo àwọn nǹkan yìí láfàsìkò yìí fi yànnàná fúnra wa. Ṣùgbọ́n ṣáájú, ẹ jẹ́ á lọ mọ̀ pé àríbá kasbun habisun muharramun mash'umun. Rìbá taari ni ọ̀nà ìkówójọ kan ni tó ṣe pé ó burú pípọ̀. Ọ̀nà ìkówójọ kan ni tó ṣe pé èèwọ̀ ni látọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀nà ìkówójọ kan ni tó ṣe pé kódà oòrùn wa suhtun la khayra fi, ìbàjẹ́ ni, kò sóore kankan nínú rẹ̀. Wala barakata minhu, bákan náà albarka kankan ò sí nínú rẹ̀. Bá a ṣe ń sọ yìí, bàbá onírìbá kàbí ìwọ ọ̀yá onírìbá, ọmọ wa wò pé àà, kí ni wọ́n ń wí? Ihun tóun ṣe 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 tóun kọ́lé, tóun di mílíọ̀nẹ́, òun di mílíọ̀dẹ́, àwa ní kò sóore ń bẹ̀. Ọmọ láìpẹ́ pé kò sóore ń bẹ̀ lóòótọ́. Awaqibuha wahimatun wa alima. Àtúnbọ̀tán onírìbá ò ní dá, ìbá jẹ́ni tí ń fún ni, ìbá jẹ́ni tí ń gbà, àtúnbọ̀tán wọn ò ní dá.
Tó ala kulli man sharaka fi wa a'ana alayhi, gbogbo ẹni tó ṣe pé ọba bá wọn náwọ́ nú rẹ̀, kàbẹ́ni tó tẹ̀ ṣe pé ó ràn wọ́n lọ́wọ́ nípa rẹ̀, kàbẹ́ni tó tẹ̀ ṣe pé radiyahu, òun wá yọ́nú sí bí ayyi wajhi min wujuhil musharaka wal i'ana, ọ̀nà yòówù tó bá gbà tó fi yọ́nú sí, ọ̀nà yòówù tó bá gbà tó fi bá wọn lọ́wọ́ nú rẹ̀, ọ̀nà yòówù tó bá gbà tó fi ràn wọ́n lọ́wọ́ nípa rẹ̀, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Ìbá wa jẹ́ nípa gbígbà ni, kàbí nípa fúnfún ni, kàbí nípa kíkọ. La ilaha illallah. Gbogbo akọ̀wé tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ rìbá, aw ṣàhádà, kàbí ìwọ tẹ̀ jẹ́rìí ni, ìwọ jẹ́rìí sí síàntí tí ẹni bẹ̀rẹ̀ rí kọ̀ntrà rìbá, aw i'anatin bimalin, kàbí ìwọ tẹ̀ wá ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú owó rẹ̀, pẹ̀lú dúkìá rẹ̀. Gbogbo ọ̀nà yòówù tó bá fi náwọ́ sí rìbá, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Nígbà míì, aw ijaratin li ahlihi, kódà bọ́ bá háyà alé fún ní rìbá, ìwọ lọ háyà alé fún wọn tí wọ́n fi dá owó rìbá sílẹ̀, yọ́kàn wọn náà o. Aw difa, kàbí wọ́n tẹ̀ mọ́ ń dáàbòbò wọn ni, ọmọ ń dáàbòbò wọn, ẹnu rẹ̀ láti mọ́ ń gbọ́ pé rìbá dá kíní, wọ́n ń ṣòwò ní mọ̀nà. Àwọn àfáà ní àwàkíbúha wàhímọ̀tún wa àlìmà, àtúbọ̀tán rẹ̀ onídá o. Àtúbọ̀tán rẹ̀, ìwọ bàbá onírìbá, àtúbọ̀tán òfo ló ṣe o. Jama, àwọn àfáà ṣàlàyé ọ̀rọ̀ fún wa pípọ̀ nípa rìbá. Wọ́n ní mu'amalatun bátila. Jama, rìbá tarí ní ìbára ẹni ṣe ìkànnì tó ṣe pé ó burú pípọ̀, torí pé eré àbòsí náà ló fìdílé. Ìbára kan ni tó ṣe pé ìbára ṣe ìkan ni tó ṣe pé eré ẹ̀tàn náà ló fìdílé. Bá a bá wá wo onírìbá dáadáa, á rí pé ohun tí ń sọ ni pé kí lọ́lọ́run ọba lè ṣe, Ọlọ́run ò nágbára àti lè mú ohun tó ní rìbá ń sọ nìyẹn. Rìbá, àwọn àfáà fi yé wa pé muharabatu lillahi wa li rasulihi, ìgbógun ti Ọlọ́run ọba náà ni rìbá, ìgbógun ti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam náà ni rìbá. Rìbá taari zulmun shadid, àbòsí tó lé ní, ìmá ṣàbòsí fún èèyàn náà ni rìbá. Ìwọ wá jókòó, ó kó sílẹ̀, ìwọ ni bàbá olówó, owó tí ẹ làwọn èèyàn máa wá gbà, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ san wọ́n máa fowó lé. Jama, onírìbá alábòsí ni, kò sálábòsí tó tó. Adraruha kathiratun wa azima, ìnira tí ń bẹ nínú rìbá ó pọ̀ pípọ̀, ìnira rìbá ó tóbi fẹ́ni tí ń fúnni àti fẹ́ni tí ń gbà. Jama, ìnira rìbá ìbá wá jẹ́ lórí èèyàn kan báyìí, wallahi ó burú, a tó bọ̀ sí lérí ìlú, wallahi ó burú pípọ̀. Ọ̀pọ̀ ìlú lónìí tó ṣe pé bí wọ́n bá ń sọ̀rọ̀ wọn, ẹ gbọ́ pé wọ́n jẹ gbèsè báyìí sí ìlú ńlá báyìí. Bá a bá wò ó, bẹ́ẹ̀ bá wádìí rẹ̀ dáadáa, ẹ rí pé gbèsè tí wọ́n jẹ ní owó rìbá ló kún ló fi pọ̀ débi tí wọ́n ń ṣírò rẹ̀ dé ní. Tó bá jẹ́ ojú owó tí wọ́n jẹ nìkan ni wọ́n ti san, ṣùgbọ́n àlékún rìbá tí ń bẹ lérí owó ní òun ni ó wá mú owó pọ̀ rẹpẹtẹ, yóò máa wá sọ ẹni tí yóò máa sọ olówó dolówó ní gbogbo ìgbà, Yóò sì máa sọ tálíkà tó wá bá yín tó yẹ kẹ́ ẹ ṣàánú, tẹ́ ẹ yá lówó ní, yóò máa wá sọ òun di tálíkà ní gbogbo ìgbà. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó ṣàánú wa. Jama, nínú àwọn nǹkan tó yẹ á mọ̀, tó yẹ ó dá wa lójú kó tó di pé a wá bẹ̀rẹ̀ sí máa yànnàná ọ̀rọ̀ rìbá fúnra wa, ẹ jẹ́ ká mọ̀ ọ́, ẹ jẹ́ kó dá wa lójú pé rìbá tẹ́ rí ni ó burú ju ṣìnà ṣíṣe lọ. Ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ó burú jáì ju ṣìnà ṣíṣe lọ. Kọ́lọ́hun kó ṣàánú wa. Torí rìbá tá a rí ni, àkọ́kọ́ náà yóò kó bá wọ, yóò kó bá ẹbí rẹ, yóò kó bá ìlú tó wà, yóò bà gbogbo àgbègbè tó wà, yóò bà á jẹ́. Tó rìbá òun sì máa ń ṣiṣẹ́ rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, èèyàn ò ní mọ̀, ò ní mọ̀ pé nǹkan ti ń ṣe ọ́. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Kí wá ni ohun tí ń jẹ́ rìbá lákòótán? Kí ni ohun tí ń jẹ́ rìbá? Àwọn àfáà fi yé wa nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní rìbá tá a rí ni huwa ziyadatun ala aslil mal. Ihun tí ń jẹ́ rìbá ni pé àlékún lérí ojú owó, àlékún lérí ojú owó òun ni rìbá. Nígbàtí mo yá 100 kan fún ọ, mo yá 100 000 fún ẹ. Tó bọ́ ọ bá fẹ́ dá a padà fún mi, tó o bá dá 100 000 náà padà fún mi ní gẹ́rẹ́gẹ́, kò tíì sí rìbá ń bẹ̀. Ṣùgbọ́n tó o bá fẹ́ wá dá a padà, tó o dá 100 000 náà padà pẹ̀lú 500 francs, rìbá ti wọnú rẹ̀. Tálàyé yóò fi yé wa dáadáa. Huwa an takuma bi iqradi mablag min al-mal. Ó yá owó kan lọ́dọ̀ èèyàn, ó yáwó lápèjúwe bí 100 000 tí mo sọ lẹ́ẹ̀kan, ó yá 100 000. Wa indama taqumu bi irja'ihi maratan ukhra yatadammanu rakhsul mal al-asli summa ziyadata aw fa'idatan alayhi. Ìgbà tó o fẹ́ wá dá owó yìí padà, ó wá dá padà pẹ̀lú ọ̀dọ́jú owó, ojú owó ó dá padà, ó tún wá dá èlé kan padà sórí rẹ̀. Èlé tó dá padà sórí rẹ̀ ni òun náà ni rìbá. Rìbá nù ni. Gbólóhùn rìbá yìí, yutlaku rìbá ala kulli bay'in muharramin. Gbogbo òwò tó bá ti wá jẹ́ èèwọ̀, a tún wọ́n ń pè òun náà rìbá. Gbogbo ìbáṣepọ̀ títà rírà tó bá ti mú èèwọ̀ dání, rìbá lòun náà. Àwọn àfáà tẹ́ fi yé wa nínú ọ̀rọ̀ kan, àwọn kan ní àdísì Ànábì ni, àwọn kan ní àdísì kọ́, àwọn kan ní Sayyidina Ali lọ́gbàá wá, àwọn kan ní rọ́ àdísì kọ́. Wọ́n ní kullu qardin jara manfa'an. Gbogbo owó tó bá yá fún yàn, gbogbo nǹkan tó yá fún yàn tó ṣe pé nígbà tó fẹ́ dá nǹkan ní padà fún ọ, ó wá mú àǹfààní kan dání yàtọ̀ sí àǹfààní owó tó yá fún nìkan ní, rìbá ní jẹ́ bẹ́ẹ̀. Rìbá ni. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, bá a bá wá ní ká máa kà iye ọ̀nà tí rìbá pín sí ọ̀pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n yá wa, kí n sọ mélòó kan fún wa láwọn èyí tó ṣe pé ó wọ́pọ̀ láwùjọ tá a wà. Alákọ̀ọ́kọ́, wọ́n máa ń pè kan ní ribal fadli. Ribal fadli. Mo fún ẹ ní kíní yìí, ṣùgbọ́n bọ́ bá fẹ́ dá padà, iye báyìí ló fi dá padà. Ribal fadli nìyẹn. Mo yẹ lápò 10, àmọ́ tó bá fẹ́ dá padà, ó fi pọ́n 8 sí rí rẹ̀. Ribal fadli. Tó a máa ń pè kan ní riba nasi'a. Èyí ni àsìkò lòun máa ń mú dání. Iye tó gbà lọ́wọ́ mi rèé o, ṣùgbọ́n tó bá fẹ́ san, tó bá fi di àsìkò báyìí, ó fi iye báyìí kún. Jama, ọ̀rọ̀ rìbá ó le pípọ̀, ó le pípọ̀. Rìbá kan wà tá a máa ń pè ní rìbá duyun. Rìbá duyun, rìbá gbèsè.
Èyí nìna làwọn ilé ìfowópamọ́, àwọn bank, rìbá ni làwọn fi ń gbéra. Riba duyun, òun làwọn fi ń gbéra. Huwa ziyadatu ala al-mal wa ta'jili sadadi dayn. Tó wọ́n na àwọn yáwó fún ọ, ṣùgbọ́n wọ́n fàsìkò, àsìkò tí wọ́n fẹ́ gbà wọ́n sọ fún ọ. Wọ́n máa wá sọ fún ẹ pé básìkò ní bá ti tó, ó máa fi iye báyìí sí, básìkò ní bá ti tó, ó máa fi iye báyìí sí, básìkò ní bá ti tó, ó máa fi iye báyìí sí. Ó wá rí i pé nígbà tó o bá fi san owó tán, ó ti san ojú owó wọn fún wọn, wọ́n sì ti gba èrè rẹpẹtẹ lọ́dọ̀ rẹ̀. Kódà nígbà míì yóò burú débi pé èrè tó san fún wọn ní ìwọ náà ò jẹrúfẹ́ èrè bẹ́ẹ̀. Kọ́lọ́hun kó ṣàánú wa. Jama, bá a bá wá wò ó lọ wájú tá a wò ó lọ ẹ̀yìn, kí l'Al-Qur'ani sọ fún wa nípa rìbá? Ẹ jẹ́ ká yẹ ọ̀rọ̀ Al-Qur'ani, ọ̀rọ̀ Ọlọ́run ọba, ká yẹ̀ ẹ́ wò nípa rìbá. Ọlọ́run ọba fi ń yé wa nínú Suratul Baqara, aya 275. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim. Alladhina ya'kuluna riba la yakumuna illa kama yakumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Dhalika bi annahum qalu innamal bay'u mislu riba wa ahalla Allahu al-bay'a wa harrama ar-riba. Surat al-Baqara, aya 275. Ọlọ́run ní alladhina yakuluna riba, àwọn tí ń jẹ rìbá, àwọn tí wọ́n ń ṣòwò rìbá, àwọn tó ṣe pé gbogbo lílọ bíbọ̀ wọn, gbogbo negos tí wọ́n láyé, eré rìbá náà lọ bazé sí. Al-Qur'ani ní bó bá dijọ́ àgbéǹde alkiyama, bó ní kálukú bá ń dìde, bá bá ń jáde kó nínú sàárè wa, la yakumuna illa kama yakumu alladhi yatakhabbatuhu shaytanu minal mas. Ànábì ní ìdìde tí wọ́n dìde gẹ́gẹ́ bí ẹni tí àṣetáni fọwọ́ kan ni. Ìdìde wèrè náà ni wọ́n dìde tó bá dijọ́ náà. Kọ́lọ́n kó ṣàánú wa. Jama, bó bá dijọ́ àgbéǹde alkiyama, oníkálukú ni ó ní àmì táàfì máa. Àwọn tí wọ́n ń kírun dáadáa, ìmọ́lẹ̀ ni ó bò wọ́n gbòò níjọ́ náà. Ẹ̀rí nǹkan, ìmọ́lẹ̀ la fi dá wọn akírun, á fi dá wọn mọ̀. Àwọn ọ̀mùtí tó bá dijọ́ àgbéǹde alkiyama, òórùn la fi dá wọn mọ̀, wọ́n máa rùn ní fàn. La ilaha illallah. Onírìbá bọ́bá wá dijọ́ àgbéǹde alkiyama, kí la fi dá mọ̀? Al-Qur'ani ní la yakumuna illa kama yakumu alladhi yatakhabbatuhu ash-shaytanu minal mas. Ìdìde wèrè, onírìbá ó dìde gẹ́gẹ́ bí aláìsàn ọpọlọ tó bá dijọ́ àgbéǹde alkiyama ni. Al-Qur'ani ní ha dhalika bi annahum qalu innamal bay'u mislu riba. Ọlọ́run ní ìdí tí wọ́n fi dìde bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe yàtọ̀ láàrin òwò tọ́lọ́run bá ṣe ní halali sí rìbá tọ́lọ́run bá ṣe léèwọ̀. Wọ́n pa gbogbo rẹ̀ pọ̀, àtèyí tó dáa àtèyí tí ò dáa, gbogbo rẹ̀ làwọn ń jẹ pọ̀. Al-Qur'ani ní dhalika bi annahum qalu innamal bay'u mislu riba. Wọ́n máa sọ lẹ́nu ara wọn pé kò sí yàtọ̀ kan bẹ́, owó làwa náà ń ṣe, à ń jèrè ní. Ha, ó ń jèrè ní lóòótọ́, ṣùgbọ́n èrè tó ń jẹ èyí ṣe bọ́lọ́run bá ṣe ní kó jèrè ló ń jẹ́. Ọlọ́run ọba wá ń yànnà náà ọ̀rọ̀ yìí fún wa kó má bàa dàrú. Ọlọ́run ní wa ahallallahu al-bay'a wa harrama ar-riba. Ọlọ́run ní òun Ọlọ́run, òun ṣe títà rírà, òun ṣe ní halal, òun ṣe lẹ́tọ̀ọ́. Wa harrama ar-riba, owó èlé gbígbà, rìbá gbígbà, òun Ọlọ́run ọba òun ṣe ní èèwọ̀ yányányán fún wa. A gbọ́dọ̀ jìnnà sí owó èlé gbígbà, nǹkan burúkú ni, nǹkan burúkú ni. Al-Qur'ani ó wá dúó Kò dúró ń bẹ̀, Ọlọ́run tún bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa rẹ̀. Bá a bá tún lọ́nú Suratul Baqara bákan náà, aya 278, Ọlọ́run bá fi ń yé wa pé yamhaqullahu riba wa yurbi sadaqat wallahu la yuhibbu kulla kafarin asim. Yamhaqullahu riba. Ah, gbólóhùn yamhaqu, àwọn àfáà yànnà náà gbólóhùn ní àwọn àfáà dá àwọn olórí rẹ̀ pípọ̀. Wọ́n ní yamhaqullahu riba ay yankusuhu wa yuhlikuhu wa yuzhibu bi barakatihi. Ah, yamhaqullahu riba, Ọlọ́run máa dí owó rìbá, Ọlọ́run máa dínkù. Ìwọ máa rò pé ń pọ̀ ní, bẹ́ẹ̀ ni yóò máa dínkù. Wa yuhlikuhu, Ọlọ́run ó sì máa kó ìparun bá. Kódà albarka ara, albarka ò ní sí lára owó rìbá. Ẹwà wọn ọmọ tí wọ́n fowó rìbá fi tọ́ ni, ẹ rí wọn ni, ẹ máa wá rí wọn láwùjọ, ẹni àà olówó sì ni bàbá rẹ̀, owó wo ni bàbá rẹ̀ ní? Ṣe bówó rìbá ni? Alukurani ní yamhakullahu riba wa yurbi sadaqat. Yamhaku, àfá àgbà ní sahaba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ibn Abbas, ó ní la yaqbalu minhu sadaqatan wala jihadan wala hajjatan wala silla. Olówó rìbá, bọ́ bá fi owó rìbá fi ṣe sàárà, Ọlọ́run ò ní gbà á. Ibn Abbas ló sọ. Ó ní bọ́ bá fowó rìbá fi ṣe sàárà, Ọlọ́run ò ní gbà á. Kódà bọ́ bá fowó rìbá fi jagun sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ò ní gbà á. Bọ́ bá fowó rìbá fi ṣe hájì, Ọlọ́run ò ní gbà á. Bọ́ bá fi owó rìbá fi ṣe dá fi sókun ẹbí pọ̀, Ọlọ́run ò ní gbà á. Àfáà ń túmọ̀ yamhakullahu riba wa yurbi sadaqat. Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá ti padà wá, a tuntun wá yànnà náà àyà yìí jù báyìí lọ. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó, alhamdulillah, alhamdulillah, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ nípa rìbá, abọ́rọ̀ débi pé yamhakullahu riba wa yurbi sadaqat. Ọlọ́run ọba máa yọ albarka kó lára rìbá. Rìbá ò ní ní albarka, rìbá ó máa dínkù ni. Kódà bẹ́ni tó ní, bẹ́ni tí bá ń gbà, bí bá ń lérò pé ń pọ̀ ni, kò pọ̀, ń dínkù ní wọ́lọ́ọ̀mà. Wa yurbi sadaqat, sàárà àtẹ́nìkọ̀ọ̀kan yín ṣe nítorí tọlọ́hun, sàárà àtẹ́nìkọ̀ọ̀kan yín ṣe láti fi rí ojú rẹ Ọlọ́hun, láti fi ran ọmọlàkejì lọ́wọ́ ní sàárà ni òun ni ó máa lékún, òun ni ó máa pọ̀, òun ni nǹkan tẹ́ bá lọ́dọ̀ Ọlọ́run ọba gẹ́gẹ́ bí iṣẹ́ rí tẹ́ ṣe. Ọlọ́run ọba fi wá ń yé wa pé wàláhù, òun Ọlọ́run, la yuhibbu kulla kafarin asim. Ọlọ́run ní òun ò nífẹ̀ẹ́ àwọn kèfèrí, àwọn tó ṣe pé wọ́n máa ń fi ọwọ́ bo oore Ọlọ́run ọba mọ́lẹ̀, asimin, àwọn ẹlẹ́ṣẹ̀. Tó a jẹ́ pé ìwọ onírìbá, orúkọ méjì tọ́lọ́run ọba pè ẹ́ nínú àyà yìí nù ni. Ọlọ́run ní kàfàr, kèfèrí ni ọ́, asim, ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ọlọ́run ní òun ò nífẹ̀ẹ́ wọn. Tó nínú Suratul Baqara bákan náà, àyà 278, Ọlọ́run ọba fi ń yé wa nínú àyà ni pé yá ayyuhalladhina amanu, ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́ ní tòótọ́, ittaqullaha, ẹ páyà Ọlọ́run o, wadharu ma baqiya minar riba in kuntum mu'minin. Bẹ́ẹ̀ bá jẹ́ mùmíní òdodo, Gbogbo àwọn kùdìẹ̀kùdìẹ̀ rìbá tí ń bẹ lọ́dọ̀ yín ní ẹ jáwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ mùmínì òdodo, gbogbo àwọn ọ̀nà rìbá tẹ́nìkọ̀ọ̀kan yín túgbẹ́ ń tọ́ ní lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá gbọ́ wáàsí yìí, kátẹ̀ ní ká ní ẹ gbọ́ wáàsí rí nípa rìbá, ẹ gbọ́ ìkìlọ̀ rí nípa rìbá, ọ̀dà ó ti wá gbọ́ lónìí. Bọ́ ọ bá ti wá gbọ́, wádàrú máa bákìyà mìnà rìbá, gbogbo ohun tó kù, gbogbo ọ̀nà rìbá tẹ́nìkọ̀ọ̀kan yín ń tọ́ ní, ẹ jáwọ́ rẹ̀ látẹnu tòní lọ, ẹ jáwọ́ rẹ̀. Ah, bí in kuntum mu'minina, bẹ́ẹ̀ bá jẹ́ mùmìní òdodo. Àṣé ẹni tí ń gba rìbá kìí ṣe mùmìní. Bẹ́ẹ̀ bá fẹ́ di mùmìní, àfi kẹ́ ẹ jáwọ́ rìbá. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, ẹ wá já lọ ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká yẹ àwọn ọ̀rọ̀ Ànábì wa Muhammad kan wò. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ yẹ̀ wò lénìí, òun náà ni hadisi tí Jábìr ọmọ Abdullahi tó gbà wá fún wa, kọ́lọ́wọ́n ọba kó bá wa yọ́nú sí. Ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ka àwọn mélòó kan. Ànábì wá ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin tóun fẹ́ kà yí o, gbogbo wọn látòkèdélẹ̀ ẹni tó ti jìnnà síkẹ́ Ọlọ́run ọba ni wọ́n. Kọ́lọ́run kó ṣàánú wa, Ọlọ́run má jẹ́ wà nú wọn o. Ànábì ní la'anallahu akila riba wa mukilahu wa katibahu wa shahidaihi wa qala humus sawa. Rawahu Muslim. Jama, Ànábì ka àwọn mẹ́rin fún wa nípa rìbá. Ó ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin ní ìléjìnà sí kí Ọlọ́run ọba kó máa bá wọn. Alákọ̀ọ́kọ́, ákìlù rìbá, ẹni tí ń jẹ rìbá, ẹni tí ń jẹ rìbá, ákìlù rìbá, ẹni tó ṣe pé rìbá lòun fi ń ṣiṣẹ́ ṣe, ẹni tó ṣe pé gbogbo iṣẹ́ rẹ̀ látòkè délẹ̀, gbogbo owó rẹ̀ látòkè délẹ̀ rìbá ni. Ọlọ́run ní ìléjìnà sí kí Ọlọ́run kó máa bá a. Ẹni elékejì, mú kílàhú, ẹni tí ń fún yàn ní rìbá jẹ, ẹni tí ń fún yàn ní rìbá jẹ, ìléjìnà Ọlọ́run, ìléjìnà sí kí Ọlọ́run kó máa bá òun náà. Ẹni ẹlẹ́kẹta, kátìbàhú, sẹkẹrẹtẹ̀ iléeṣẹ́ rìbá. Ìwọ tó ṣe pé kọ̀ntrà rìbá ìwọ ló máa ń rédíjé rẹ̀, kọ̀ntrà rìbá ìwọ ló rédíjé rẹ̀, ìwọ ló kọ́. Ànábì ní la'anallahu katibahu. Kódà ìwọ náà tó ń kọ́ ni, ìwọ tó ń bá wọn kọ́, ìléjìnà sí kí Ọlọ́run kó máa bá wọn náà. Ó jẹ́ mẹ́ta. Ẹni ẹlẹ́kẹrin, wa shahidaihi, àti àwọn tèmú ẹ̀ méjèèjì, tèmú ẹ̀ tẹni tó fẹ́ gba rìbá àti tèmú ẹni tí ń fúnni ní rìbá, àwọn tèmú ẹ̀ méjèèjì ní ìléjìnà sí kí Ọlọ́run kó máa bá wọn. La ilaha illallah. Ọ̀rọ̀ rìbá lè débi pé ẹni tí ń jẹ, ẹni tí ń fúnni jẹ, akọ̀wé wọn, àwọn olùjẹ́rìí wọn, gbogbo wọn lọ́lọ́run ọba gbé ṣépè. Kọ́lọ́run kó ṣàánú gbogbo wa. Gbogbo wọn yányányá lọ́lọ́run ọba gbé ṣépè. Nínú hadith Abu Sa'id al-Khudri, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ń sọ pé al-akhizu wal-mu'ti sawa fi riba. La ilaha illallah. Àtẹni tí ń gbà àtẹni tá ń fún, àwọn méjèèjì déédé ni wọ́n ṣe nípa rìbá lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí ń gbà àtẹni tí ń fún ni déédé ni, kò sí ìyàtọ̀ kan láàrin wọn. Ẹ̀ṣẹ̀ wọn dọ́gba, ìyà wọn dọ́gba tó bá dijọ́ àgbíndàl kìyàmà, déédé ni, kò yàtọ̀. Al-akhizu wal-mu'ti sawa. Ìwọ tó ń gba àtẹni tí ń fún yàn, ìwọ tó ń gba àtẹni tí ń fún ọ, nǹkan kan náà ni, ìyà kan náà lẹ́jẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ha, níbi tọ́rọ̀ rìbá wá lédé tó fi yá jìnnà sí, àwọn nǹkan kan ń bẹ tánàbí pè ní almubikot, ayé almuhlikat. Àwọn nǹkan tó ṣe pé àwọn ẹ̀ṣẹ̀ kan ni wọ́n, Ànábì kà wọ́n fún wa, méje ni. Ànábì ní àwọn ẹ̀ṣẹ̀ yìí, Muhlikatu ni wọ́n, àwọn ẹ̀ṣẹ̀ tí máa ń pa ní irun ni, ẹ̀ṣẹ̀ tí máa ń pa ní irun ni. Bọ́ ọ bá ti gbẹ̀ṣẹ̀ nì, bọ́ ọ bá túbá, kọ́lọ́wọ́n bó sì gba tútúbá rẹ, ó ti wà nínú àwọn tó ṣe pé ó parun tó bá dijọ́ àgbéǹde alkiyama. Ó ti wà nínú àwọn tó ṣe pé ó ní fìgbésí, ó ní lo ìgbésí ayé ìrọ̀rùn nílé ayé. Nígbà tánábí wá ń kà wọ́n, la ilaha illallah, anábí wá ní wà ákìlù rìbá, àtẹni tí ń jẹ rìbá. Jama, ọ̀rọ̀ rìbá kọjá nǹkan tá ń sọ yìí o. Ákìlù rìbá, ẹni tí ń jẹ rìbá. Ànábì ka ẹ̀ṣẹ̀ nì sínú àwọn mubikot, aklu rìbá, rìbá jíjẹ, Ànábì kà sínú àwọn mubikot, Ànábì kà sínú àwọn muhlikat, àwọn ẹ̀ṣẹ̀ tí máa ń kó ìparun bá ní. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jama, nínú àwọn ẹ̀ṣẹ̀ tí máa ń kó ìparun bá ní, Ànábì ka méje fún wa. Nínú méjèèje, Ànábì wa ka rìbá jíjẹ. Èyí ni ó mú wa mọ̀ pé àṣé rìbá jíjẹ kìí ṣe nǹkan tó rọrùn, nǹkan burúkú ni, nǹkan tí ó dáa ni. Nínú ọ̀rọ̀ kan tí Abu Huraira gbà wá fún wa, Abu Huraira ìfi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àríbá sab'una huban aysaruha an yankiha rajulu ummahu. Oh, Allahu akbar. Ọlọ́run dákun ṣàánú wa o. Nǹkan tí ó dáa ní rìbá o. Ọlọ́run já jìnà sí o. Ọlọ́run lé wa jìnà sí o. Ànábì ní àríbá sab'una huban. Ànábì ní rìbá tẹ́rí ní huban àyè isma sab'una huban. Ànábì ní 70 náà ní ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìyà tí ń bẹ fún oníṣìnà, ìyà 70 ni. Ànábì wa ní èyí tó kéré jù, èyí tó rọrùn jù, èyí tó fẹ́lẹ́ jù nínú àwọn ìyà yìí, Ànábì wa fi wé nǹkan kan fún wa, la ilaha illallah. Ànábì ní an yankiha rajulu ummahu. Èyí tó kéré yányányá nínú ẹ̀ṣẹ̀ rìbá, ó wá ṣe déédéé pé ẹ̀ṣẹ̀ tọ́mọ ó gbà ọmọ tí bá ń ṣe àṣepọ̀ lọ́kọláya pẹ̀lú ìyá tó bí. Èyí tó kéré nínú ẹ̀ṣẹ̀ ni fóníṣìnà, fónírìbá. Èyí tó kéré yányányá nìyẹn nínú ẹ̀ṣẹ̀ fónírìbá. An yankiha rajulu ummahu, kọ́mọ máa ṣe àṣepọ̀ lọ́kọláya pẹ̀lú ìyá rẹ̀. Ẹ̀ṣẹ̀ tí wọ́n kọ́ lẹ̀ fúnrú ọmọ nì, ìyà tí wọ́n fi jẹrú ọmọ nì, ìyà nì náà nìyà tó kéré yányányá nínú ìyà tó ní rìbá ọjẹ́. La ilaha illallah. Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run ṣàánú wa o. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa ní, hey, Allahu akbar. Ànábì ní àsìkò kan bọ̀, la ya'tiyanna ala nnasi zaman, la ya'tiyanna ala nnasi zaman la yabqa ahadun illa akala riba. Ànábì ní àsìkò kan ó dé. Hey, Ànábì ní àsìkò kan ó dé o, tó ṣe pé kò fẹ́ ní sẹ́nìkan lórí ilẹ̀ tí ò ní máa jẹ rìbá. Kò fẹ́ ní sí ẹnìkan lórí ilẹ̀ tí ò ní máa fúnni ní rìbá. Kò fẹ́ ní sí ẹnìkan kan lórí ilẹ̀ tó ṣe pé ìbáṣepọ̀ rìbá yìí tí ò ní nọ́wọ́ nú rẹ̀. Ànábì ní àsìkò ni ó dé. Ah, Ànábì ní faman lam ya'kul, bá bá wá rí ẹnìkan tí ò jẹ rìbá, tó dúó sàn, tó nù wọn fẹ́ jẹ, Ànábì ní asabahu min bukharihi wa fi riwaya min gubarihi. Ànábì ní tó bá kọ̀ pé ó fẹ́ jẹ, àsìkò náà ó dé tó ṣe pé kódà kọ́ kọ̀ kọ́ ṣọ́ra rẹ bí bákan, ẹ̀ èéfín rẹ̀ ó dọ́dọ̀ rẹ̀, atẹ́gùn rẹ̀ ó fẹ́ dọ́dọ̀ rẹ̀, eruku rẹ̀ ó bù ọ́.
Bá a bá ní akọ̀lé nípa àjẹ rìbá, èèwọ̀ ni, a jìnnà sí, àfẹ́ jẹ́. Àwọn rìbá kan wá ń bẹ tó ṣe pé wọ́n fún ọ jẹ dandan, kọ́lọ́wọ́n ọba kó ṣọ́ wa. Nígbà tó ra kìrèdí sínú pọ̀táàbù rẹ̀, kìrèdí wá tán, wọ́n wá sáré fi mẹ́sáàjì ránṣẹ́ sí ẹ. Tó bá ní ìdí kìrèdí o, yá kìrèdí, wọ́n tún kọ́ ẹ lọ́nà tó gbà fi yá. Ṣùgbọ́n tó bá fẹ́ san, ó san pẹ̀lú iye báyìí. Wọ́n ní sọ yìí ní fún ẹ nígbà tó fẹ́ yá ẹ rábòsí. Àsìkò tó fẹ́ yá wọn ní sọ yìí ní, ṣùgbọ́n tó bá fẹ́ san, ó rí pé wọ́n ti yọ owó kọjá ayé tó yá. Jàmá, rìbá rìbá ni. Nǹkan tánàbí ń sọ nìyẹn. Ànábì ní básìkò náà bá dé, bọ́ ọ bá kọ̀ pò ní jẹ, wọ́n sì máa rọ́, wọ́n máa rọ́. Kọ́lọ̀n kó ṣàánú wa. Jàmá, rìbá taari ni, wàláhì nǹkan burúkú ni, ká ṣọ́ra fún, torí pé hey, la ilaha illallah. Àsìkò nǹkan tí rìbá ń bàjẹ́ lára èèyàn báyìí, wàláhì kò kéré. Èyí tí rìbá ń bàjẹ́ lára àwùjọ tá a wà, wàláhì kò kéré. Àwọn ìlú kéréje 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 tá a rí nì, tí wọ́n máa wá ka gbèsè sí wọn lọ́rùn lọ rẹpẹtẹ nì, ọ̀pọ̀ àwọn ìlú nì làwọn náà bá ti dìde fún ọlá ńlá ńlá tí wọ́n ní, ṣùgbọ́n rìbá ò jẹ́ kí wọ́n dìde. Rìbá ni wọ́n máa fún wọn ní rìbá jẹ dandan. Iye kan ni wọ́n yá, iye kan ni wọ́n san. Wọ́n máa wá san gbèsè nì. Àwọn tó jẹ gbèsè wọ́n san, wọ́n lọ, wọ́n san nínú rẹ̀, wọ́n lọ. Àwọn ọmọ wọn máa, àwọn náà ó tún san nínú rẹ̀, àwọn náà ó tún lọ. Àwọn àrọ́mọdọ́mọ wọn ó tún máa san gbèsè. Jàmá, rìbá nǹkan burúkú ni o, àbòsí tó tóbi ni o. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Anábì tún wá fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀. Anábì ní la yaqtiyana ala nnasi zaman la yubali al-mar'u bima akhadha al-mal amin haramin am min haramin. Anábì ní àsìkò kan ó dé, ẹnìkan ò ní náà ní ìbolówó ti kó ma, owó lówó ń jẹ́, àkànmọ́ náwó ni. Ìbáà jẹ́ ọ̀nà halali láti rí níná ní, ìbáà jẹ́ ọ̀nà haramu ní, owó lówó ń jẹ́. Anábì ní àsìkò ni ó dé. Oníkálukú wa ká máa bíra wa, sásìkò náà ò tí dé? Ṣẹ́nìkan tún ná ní má lónìí, ìbolówó ti kó, kí ni ìpìlẹ̀ owó? Àfẹ́ máa kóníkálukú máa náwó ni, kóníkálukú máa náwó ni. La ilaha illallah. Àwọn bàbá àná wọn ló bẹ́ẹ̀. Bá bá rí èèyàn kan lónìí tọ́kàn dìde lẹ́ẹ̀kan náà ni tó wó dé tí ń ná, ẹnìkan wa ò fẹ́ wádìí pé iṣẹ́ wo ló ṣe tó fi náwó, ọ̀nà wo ló gbà tó fi rówó. Tiwa ni pé ṣó ti níná ń sì ń ná, káwa náà jẹ́ ń bẹ̀. Anábì ti sọ, Anábì ní àsìkò ni ó dé. Básìkò ní bá dé, ẹnìkan ò ní náà ní ibi tówó ti kó mọ́, kásà máa ná ni. Ó wá jẹ́ haramu o, ó jẹ́ halali o, níná lówó. Ọlọ́run kó ṣàánú wa. Níná lówó. Jama, rìbá, Anábì sọ ojúlówó ọ̀rọ̀ fún wa nípa rẹ̀. Anábì ní àríbá wa in kathura fa inna aqibatahu tasiru ila qilla. Anábì ní kódà kí rìbá pọ̀, kówó rìbá pọ̀, bó ṣe lè wọ́ pọ̀ tó, tasiru ila qilla, yóò padà di kékeré ni, yóò tán. Bó ṣe lè wù kówó rìbá pọ̀ tó, fẹ́ni tí ń gbà, onígbèsè ni ó padà dà, yóò padà sákó lù. Ẹ wá gbègbè, ẹ wá gbègbè tá a wà ní, ẹ wá àwọn tí wọ́n ní owó rìbá lánàá ni, tí wọ́n kó jọ tá a mọ̀ wọ́n lólówó, níbo ni wọ́n wà lénìí? Ọ̀pọ̀ wọn ti sá lọ. Ẹlòmíín lọ sọmọ ọ̀dọ́ ń lu òyìnbó ní fi ń jẹun. Kọ́lọ́n kó ṣàánú wa. Owó rìbá, Ànábì ní wa in kathura fa inna aqibatahu tasiru ila qilla. Ibi ipò tán, ibi ipò ti tán, ibẹ̀ náà, ibẹ̀ ni ó parí rẹ̀ sí. Owó ni ò ní tó nǹkan kan mọ́ tó bá yá.
Kò ní wúlò mọ́. Alukurani ti sọ fún wa pé gbogbo àlùbáríkà tí ń bẹ lára rẹ̀ lọ́lọ́run ọba ó yọ kó. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Jama, onírìbá lè máa lérò pé owó tó ń pọ̀, òun dolówó, yóò máa fẹ́yàwó, yóò máa kọ́lé, yóò máa bí àwọn ọmọ lọ rẹpẹtẹ. Ànábì ní inna akibatahu tasiru ila killa, yóò padà tán ni, yóò dínkù pátápátá, kò ní wúlò. Èyí tí ó kù lọ́dọ̀ rẹ̀ náà kò ní ju àánú Ọlọ́run ọba lọ. Tọ́lọ́run ọmọ ṣàánú ẹ̀ pé tó kọ́ máa ń kí ẹ̀yẹ́ náà kọ́ mọ́ jù bẹ́ẹ̀ lọ fún. Jama, owó tá a wá fi owó rìbá tá a fi tó àwọn ọmọ, gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, bá a bá wà gbègbè wa, á máa rápèjúwe o. Owó rìbá tó fi tọ́ àwọn ọmọ, kí làwọn ọmọ ní ọ yà? Wàláhì, ìyàkúyà ni wọ́n yà, ìyà tí ọ̀dá náà ni wọ́n yà. Àkọ́kọ́ náà, wọ́n kọ́kọ́ di ọ̀tá fún wọn náà, wọ́n di ọ̀tá fún wọn torówó tí ọ̀dá ló fi tọ́ wọn, nǹkan tọ́lọ́run wọn bá kọ̀ náà ló fi tọ́ wọn. Ìwọ ò lè kọ́ tọ́lọ́run kọ́ ọmọ wa retí pé káwọn ọmọ rẹ̀ ó gba tiẹ̀, èèwọ̀ ni. Ọlọ́run ní ọmọ gba rìbá, Ọlọ́run ní ọmọ jẹ rìbá, Ọlọ́run ní ọmọ náwó rìbá. Ó wá kówó rìbá jọ, ó fi tọ́ ọmọ, ó wá ń retí pé káwọn ọmọ nì kí wọ́n gba tiẹ̀, kí wọ́n gbọ́ ohun tí wọ́n ń sọ. Èèwọ̀ ni. Ìwọ ò gbọ́ tọ́lọ́run, ọmọ ò lè gbọ́ tiẹ̀. La ilaha illallah. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan, ọ̀rọ̀ ni Abdullahi ọmọ Mas'ud, òun lọ́gbọ̀rọ̀ ni wá fún wa. Ànábì ní ma zahara riba wa zina fi qawmin illa ahallu bi anfusihim inqaballah. La ilaha illallah. Ànábì ní rìbá jíjẹ àti ṣìnà ṣíṣe, bó bá ti wọnú ìjọ kan tó ṣe pé rìbá ni wọ́n máa ń jẹ ní ìjọ ni ó, kàbí ìjọ ní ṣìnà ni wọ́n máa ń ṣe ó, Ànábì ní bó bá ti dà bẹ́ẹ̀, àwọn ìjọ ní fúnra ara wọn ni wọ́n ti fi ọwọ́ fi pé ìbáwí Ọlọ́run. Ẹ wá wo dáadáa, ẹ wo àwọn ìlú ńláńláńlá tá a máa ń dárúkọ ni, a rí pé nǹkan méjèèjì táwọn ìlú ní tí wọ́n jókòó lé nìyẹn, rìbá àti ṣìnà. Wọ́n mọ rìbá sí nǹkan kan, bákan náà wọ́n mọ ṣìnà sí nǹkan kan. Gbogbo nǹkan tó bá fẹ́ rà láwọn ìlú ní, ó fowó rìbá sí náà ni. Gbogbo nǹkan tó bá fẹ́ tà láwọn ìlú ní, ó tà ti rìbá ti rìbá ni. Kámọ̀ tún wá sọ ti ṣìnà mọ́. Wọ́n ti wá bá ṣìnà débi pé wọ́n à ṣe pẹ̀lú èèyàn ẹgbẹ́ wọn mọ́, wọ́n ń ṣe ṣìnà lè ní pẹ̀lú àwọn ẹranko. Wọ́n bá ṣìnà débi pé wọ́n ń ṣe é lè ní ọkùnrin ń fẹ́ ọkùnrin, obìnrin ń fẹ́ obìnrin. La ilaha illallah. Ànábì ní tó bá ti dà bẹ́ẹ̀, wọ́n ti fọwọ́ pé ìbáwí Ọlọ́run, ìbáwí ni ó sì dé ní kọ̀pẹ́kọ̀pẹ́. Kọ́lọ́n kó ṣàánú wa. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi wá ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan. Ànábì ní mahtakara ay man ihtakara ala almuslimina ta'amahum darabahumullahu bi iflasin wa juzamin. Jama, ẹ wo àwọn onírìbá wo, ẹ̀rẹ́ lómi yóò kó ọjà, yóò kó pamọ́, yóò kó oúnjẹ, yóò kó pamọ́, oúnjẹ wa wọ́n láàrin ìlú. Ànábì ní ẹni tó bá hurú wa nì nínú yín, ìwà àwọn olówó ni o. Àwọn olówó ni máa ń kó ọjà pamọ́ dàsìkò kan, bọ́ bá wá dàsìkò ní, àwọn ẹgbẹ́ wọn yòókù wọn ti tajà tí wọ́n tán, ìgbà ni làwọn wá kọjá ní jáde, wọ́n wá fowó lé kí wọ́n lè jẹ èrè pípọ̀. Ànábì ní ìwọ tó bá ṣe bẹ́ẹ̀, àwọn nǹkan méjì kan ń bẹ tọ́lọ́run bá tọ́jú dè ọ́. Alákọ̀ọ́kọ́, iflas, owó rẹ̀ ó máa jò ní, yóò máa jò ní. Ìwọ máa lérò pé ń pọ̀ ni, kò ní pọ̀, yóò máa dín ni. Nǹkan ẹlẹ́kejì tọ́lọ́run bó tún fi kàn ọ́, aljuzam, àìsàn kọmọ níka, àìsàn tí mọ́, àìsàn ẹ̀tẹ̀, àìsàn ní lọ́lọ́wọ́n bó tún fi dán ẹ̀wò. Ẹ wá wò ó lè ní gbogbo àwọn tí wọ́n gbé ìgbé ayé rìbá, bọ́jọ́ bá kalẹ̀ fún wọn, Ọlọ́run wá dá wọn jókòó. Gbogbo owó tí wọ́n wá kó jọ lérí ọ̀nà rìbá ni wọ́n máa wá ná lérí àlàáfíà. Ọlọ́run ní á fi àìsàn kan dè wọ́n mọ́lẹ̀. Àìsàn nì náà ni wọ́n máa wá ná owó sí bọ́bá dijọ́ alẹ́. Àìsàn ni ò ní wá sàn títí wọ́n fi lọ bá Ọlọ́run. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Jama, gẹ́gẹ́ bí àsìkò, kásáré yànnàná àwọn ìyà tí ó máa jẹ onírìbá bá a bá kò láyé kó tó dijọ́ àgbéǹdà kìyàmà. Ayé kan ń bẹ tèmi àtẹ̀yìn àgbè, ayé ìní náà la máa ń pè ní ayatul barzakhiyya. Inú ayatul barzakhiyya yìí, ibẹ̀ lónírìbá yóò ti máa gba ẹ̀san rẹ̀ díẹ̀díẹ̀. Ah, la ilaha illallah. Àwọn àfáà fi yé wa pé akilu riba yasbahu fi nahar min dammin fi barzahin hatta yakumu sa'a, hatta yakuma as-sa'a. Wọ́n ní onírìbá yóò máa wẹ̀, yóò máa lúwẹ̀ẹ́ nínú odò kan. Odò ní àgbàrá ẹ̀jẹ̀ ni ní barzakh. Yóò wá wà bẹ́ẹ̀ títí títí alkiyama ó fi dìde. Ìjẹ́rìí lérí ọ̀rọ̀ yìí, Anábì wa Muhammad sallallahu alaihi wasallam, anábì ní lọ́jọ́ kan, àwọn arákùnrin méjì kan wá mú fa akhrajani ila ardi muqaddasa. Wọ́n wá mú un lọ ardu muqaddasa, Palestine. Nígbà táwọn débẹ̀, fantalakna, àwọn wá ń lọ, à ń lọ, à ń lọ, à ń lọ, hatta atayna ala nahri min dammin. Àwọn wá lọ títí àwọn lọ dédé odò kan, ibùdó kan, min dammin, dípò kómi máa ṣàn nínú búdò, ẹ̀jẹ̀ ní ṣàn nínú búdò ní. La ilaha illallah. Fihi rajulun qa'imun, àwọn bọ́kùnrin kan ní dúó. Wa ala wasati naharin rajulun bayna yadayhi hijara. Àwọn wá rí ọkùnrin kan tó ṣe pé àwọn òkúta wẹ́wẹ́wẹ́ ń bẹ lọ́wọ́ ọkùnrin ni. Fa aqbala rajulu lazi fi nahar wa idha arada rajulu an yakhruja rama rajulu bi hajarin fi fi. Ọkùnrin tí wá ń bẹ nínú odò nì, tí ń bẹ nínú àgbàrá ẹ̀jẹ̀ nì, gbogbo ìgbà tó bá gbìyànjú pé kó wọn jáde, arákùnrin tí ń bẹ ní dúó ó ti kó àwọn òkúta dání, yóò máa wá sọ òkúta ní, yóò máa sọ ọ́ sí lẹ́nu. Bí bá ti ń gbìyànjú àti jáde, bẹ́ẹ̀ náà ni wọ́n máa sọ òkúta sí lẹ́nu. Bí ṣe ń gbìyànjú, bẹ́ẹ̀ ni wọ́n máa sọ òkúta sí lẹ́nu. La ilaha illallah. Anábì wa Muhammad sallallahu alaihi wasallam, àánú wá ṣe ànábì. Ànábì wa ń béèrè pé ma hadha, irú èwo lèyí? Irú arákùnrin wo ni? Kí ni mo ti ń ṣe? Ẹ ṣàlàyé fún mi. Àwọn wá fi ń yé ànábì pé alladhi ra'aytahu fi nahar akilu riba. Ṣó rẹ́ni tó rí nínú odò ní, akilu riba, ẹni tí ń jẹ rìbá nù ni. Títí fi dijọ́ àgbéǹdẹ̀ alkiyama, irú ìyà tí ó máa jẹ́ nìyẹn. Yóò wà nínú ẹ̀jẹ̀ ni, yóò máa lúwẹ̀ẹ́. Gbogbo ìgbà tó bá gbìyànjú àti jáde, wọ́n máa sọ òkúta sí lẹ́nu, yóò máa kókúta ní, yóò máa kó omi. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó nínú àwọn ẹ̀yà ńlá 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 tí máa ń jẹ onírìbá, tó àdúà onírìbá ò ní gbà, àdúà rẹ̀ kò ní gbà, torí onírìbá ẹni tọ́lọ́run ọba ti lé jìnnà sí kẹni, bọ́ bá bọ́lọ́run ọba sọ̀rọ̀, Ọlọ́run ò ní gbọ́. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo èyí tá a gbọ́ lè ní díẹ̀ kan ní nínú pípọ̀. A wá sọ yìí fún wa kẹ́nì kọ̀ọ̀kan wa náà ká lè yíwà pó ní o. Gbogbo ẹni tó ṣe pé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, rìbá ní fi ń mí, rìbá ní ń jẹ, rìbá ní mu, kó lọ jáwọ́ o. Ọ̀nà rìbá nìkan kọ́ lọ̀nà o, ọ̀nà jíjẹ múmu pọ̀ lọ rẹpẹtẹ. Gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan wa bá wá ń ṣe, kọ́lọ́hun kó fàlùbáríkà sínú rẹ̀ fún wa. Ká jìnnà sí rìbá, ká lè fi ṣoríire ní o. Ọlọ́run jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wá ṣoríire. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر.